Káàbọ̀ sórí SMC DAO Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni a ti máa kọ́ yín bí ẹ ṣe lè tún orúkọ tí ó wà lórí Trust Wallet yín kọ. Bóyá ẹ ní wallet oríṣiríṣi lórí Trust Wallet tí ẹ sì fẹ́ kí kọ̀ọ̀kan kó dúró fún orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú fídíò yìí ni a ti máa kọ́ yín. Ẹ jẹ́ kí a lọ sínú ẹ̀kọ́ náà. Àti ní Trust Wallet wa, ẹ wá síbi abẹ́ settings. Ẹ rí, ẹ lọ síbi settings níbí. Lẹ́yìn tí ẹ dé ibi setting, ẹ rí alákọ̀ọ́kọ́ kọ main wallet, mo gbọ́wọ́ lé mọ́lẹ̀, mo sì kọ SMC DAO sí. Lẹ́yìn tí mo bá ti ṣe tán, mo bọ́ lórí done. Ó ti yàtọ̀ sí bí ẹ sì bá tẹ́lẹ̀. Báyìí ni ẹ ṣe lè ṣe àdàkọ wallet yín. Bákan náà, tí ẹ bá lọ sórí MetaMask náà, a rí ibi tí wọ́n kọ account one sí, mo gbọ́wọ́ lé mọ́lẹ̀, mo sì lè tẹ orúkọ tí ó bá wù mí sí, SMC DAO. Àmọ́ lérò pé ẹ̀yin náà yóò ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ó dàbọ̀.